Àwọn obìnrin pariwo lé Tinubu, owó oúnjẹ ti ga jù, ebi fẹ́ẹ́ lù wá pa o. Yorùbá bò wọ́n ní ebi kì í wọnú kọ́rọ̀ mí-ín wọ̀ ọ́, àti pé ijó tó bá káni lára làá dìṣẹ́ jó. Èyí ló wọ bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn obìnrin àtàwọn ògo wẹẹrẹ wọn ṣe fọ́nká sígboro lọ́jọ́ Etí Friday, ọjọ́ kejì oṣù kejì tá a wà yìí. Kálukú wọn ló gbé àkọlé lọ́wọ́, àwọn míín sì ń lọgun tantan ni wọ́n ń fẹ̀hónú hàn tako ọ̀wọ́ngógó oúnjẹ àti ebi tó wà nílùú lásìkò yìí. Ìlú Kánò nípínlẹ̀ Kánò nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ọ̀pọ̀ jùlọ àwọn obìnrin tó kópa nínú ìwọ́de àti ìfẹ̀hónúhàn náà ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì tà tí wọ́n ń pè ní gùràsà lápá òkè ọya lọ́hùn-ún. Wọ́n ní bówó fúláwà àtàwọn èròjà tí wọ́n fi ń ṣe búrẹ́dì ṣe fò sókè ti sú àwọn, kò sì ṣeé faradà mọ́ torí ọ̀kan nínú oúnjẹ tó wà lárọ̀ọ́wọ́tó ní búrẹ́dì lọ́dọ̀ tàwọn. Ariwo táwọn obìnrin ọ̀hún àtàwọn ọmọ wọn ń pa ni pé gbogbo nǹkan ti gbówó lérí jù, pàápàá fúláwà àti àgbàdo. Tinubu wá ràn wá lọ́wọ́, ṣàánú wa, a ò lè dáwọn ọmọ wa bọ́ mọ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ nínú wa ló jẹ́ opó, àwọn ọkọ wa ti kú sọ́wọ́ àwọn afẹ̀míṣòfò. Ṣé kí ebi tún lu àwa àtàwọn ọmọ wa pa ni? Ìyà yìí pọ̀ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣiì àkọlé làwọn obìnrin tínú ń bí náà gbé dání. Lára wọn kà pé ọ̀wọ́n gógó ọjà ti ga sókè jù lórílẹ̀‐èdè yìí o. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ta kìjì báyìí. Ọ̀rọ̀ owó ọjà gegere yìí ti sú wa. Ebi ti fẹ́ lu ọmọ Nàìjíríà pa o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú àwọn tó ṣáájú ìwọ́de ńlá náà, Fatima Awal, ṣàlàyé fáwọn oníròyìn pé ìdí tá a fi rọ́ jáde láti fẹ̀hónú hàn ni pé ipò tí a wà lásìkò yìí kò tiẹ̀ dáa rárá ni. Okòòwò pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tá a fi ń ṣe ọrọ̀ ajé, tá a fi ń wá tọ́rọ́kọ́bọ̀ láti fi jẹun ti ń kú lọ. Tàwọn míì tiẹ̀ ti kú nígbà tí owó fúláwà fò sókè gegere. A nílò ìrànlọ́wọ́ ìjọba, a ò lè máa bá báyìí lọ, ìnira yìí ti pọ̀ jù. Ọ̀pọ̀ àwọn ọmọ wa ni kò rí oúnjẹ jẹ dépòdépò ká rán wọn níléèwé nítorí ìnira yìí. Ọ̀pọ̀ ni kò sówó okòwò lọ́wọ́ wọn mọ́. Ìdá kan nínú mẹ́rin àwa tá à ń ṣe búrẹ́dì yìí ló ṣẹ́kù sídìí iṣẹ́ náà. Púpọ̀ wa ló ti kógbá sílé. Ẹgbẹ̀rún 16 náírà, 16,000 naira, là ń ra àpò fúláwà tẹ́lẹ̀, àmọ́ lásìkò yìí ó ti lọ sí ẹgbẹ̀rún 43 náírà, 43,000 naira. Kí ló dé? Kò ṣeé gbọ́ sétí. Oúnjẹ tá a sì ń ṣe yìí, búrẹ́dì tí tọmọdé tàgbà ń rí deyín mọ́ lásìkò ebi ni. Kò sọ́jọ́ tá a fẹ́ lọ ra fúláwà tí wọn ò ní sọ fún wa pé owó tún ti gorí ẹ̀ bí 1,500 sí 2,000 lójoojúmọ́. A ò lè faradà á mọ́ o. Tíjọba ò bá wá nǹkan ṣe lórí ẹ̀, kò sọ́nà tá a fẹ́ gbé e gbà ju ká kógbá sílé lọ. Èyí sì máa kó aráàlú sínú ìṣòro gidigidi. Bẹ́ẹ̀ làwọn obìnrin tó ń fẹ̀hónú hàn náà sọ o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.